Níbi tí yóò gbé mọ́ bẹ́ẹ̀ lọ́n pé ọdún tuntun pẹ̀lú ojú rẹ tí mò ń wò yìí náà.
That's why since morning, since morning, that's what I've been doing. Oh no,
Ojú kan ló wà.
it is been God Almighty.
Ó ti yé mi.
Yeah.
Hallelujah.
Bóyá ká kúkú máa pe ìkànnì yìí níkànnì ológo. Àwọn tó ń wò lọ́wọ́ báyìí wọ́n wà ní ògo nìyẹn.
Àwọn èèyàn ológo ló wò wá lọ́wọ́, á sì farabalẹ̀ àjọbọ́nú ògo twenty twenty five ni.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Tomilola.
And yes, just like everyone said, we are grateful for the year and also the coming here, 2025. We were grateful for that. We're grateful for life. We're grateful for successes. We're grateful for family. We are grateful for work as well. And then we are also looking forward to the big day, 2025, in a few hours, 1 hour and a few minutes from now. We'll be greeting ourselves a happy new year. My name is Tomilola Daniel, and I welcome you to the Countdown Show.
Right. Tunde Idowu is my name, just in case I didn't tell you earlier. And at this point in time, we will just breeze over major happenings in the year 2024. Quite a whole lot transpired. And even individually, if we have to look at it from our own perspective, individually, it was a year that was filled up with quite a whole lot. But then, here we are, we still survived it. Gentlemen, we'll be telling you, just let's reminisce about what happened in 2024. And hey, look, 2025, as I have been praying and fasting for Nigeria.
Èmi náà rí pọ́rùn rẹ̀ díẹ̀ bíríbírí ló gbà.
Wòlíì àgbà, wòlíì àgbà.
All right, well, we'll take a short break right now. And when we return, we begin to analyze so many things we want to show you and talk to you about on the show. The Countdown 2025. Please stay with us.
Ibi tí mo dé, mo dé bẹ̀ kò káyé. Abisola mi ò wáyé, ọmọ ṣọ́wọ́ lọ́wọ́ ò wáyé. Owó tí ò rálé, ibi tí mo dé, mo dé bẹ̀ kò káyé. Abisola mi ò wáyé.
Oh, and every day, ọmọ baby mi ò lè ṣàlàyé.
Ọmọ bébí mi ò lè ṣàlàyé.
Mọ́ni tí mo gbé àtijọ́ mọ́ tí mo gbé, ẹnẹ́sì tí gbé mi jọba yé.
Ẹ̀rẹ́sì ti gbé mi jọba yìí.
Everybody ẹ fẹ́ la, ẹ fẹ́ jó, ẹ máa ti kúkú, wọ́n máa jó sẹ́, wọ́n máa la, wọ́n máa gbẹ́sẹ̀, wọ́n máa ti kúkú.
Ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ jó. Wọ́n máa lá, wọ́n máa gbẹ́sẹ̀.
Bí ti kókó, wo sọ fún wọn kó ṣe jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Wọ́n máa lọ forí pẹpẹ sí wẹ́gẹ́ tí
Lọ́dọ̀ fi lórí bẹ́ẹ̀.
dorí bẹ́ẹ̀. Sọ fún wọn kó ṣe jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Wọ́n máa lọ forí pẹpẹ sí wẹ́gẹ́ tí
Lọ́dọ̀ fi lórí bẹ́ẹ̀.
Yeah, sọ fún wọn kó ṣe jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Wọ́n máa lọ forí pẹpẹ sí wẹ́gẹ́ tí wọ́n tún gbélé yìí.
Lọ́dọ̀ fi lórí
Enemies I get them too much. It's better to get them surplus. Who go dey for you no go take us. Ojú tẹ̀lẹ́gàn.
Ojú tẹ̀lé gan.
Mo dúpẹ́ mo tẹ́gọ̀. Ọmọ olóore mo bá yé mo kẹ́kọ̀ọ́. Orin làbí ẹ̀tẹ́ tí ẹ̀kẹ́kọ̀ọ́. Ìlú làbí májíkì kò sọ̀rọ̀.
Májíkì kò sọ̀rọ̀.
Wọ́n dáfà, wọ́n dáfà. Keep distance if you wan come wine me. Má lọ fà, má lọ fà. Àdégàlà,
Àlùbáríkà,
para mi mẹ́ta, para pàṣípàrà.
Alánìkẹ́ ti padà là.
Yeah.
Adé ọmọ ewé. Adébáyà, make nobody kill my yoga yoga.
Yoga, yoga.
Adé ọmọ ewé.
Yoga, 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 yoga. Yoga, yoga.
Adé ọmọ ewé. Adébáyà, make nobody kill my yoga yoga.
Yoga, yoga.
Adé ọmọ ewé. Adébáyà, make nobody kill my yoga.
Ó wá ní báyẹ̀ bá ṣe yí most precious ká máa bá wọn yí.
Ọ̀pọ̀ àpàlà ti sún finally. Ó ti kúrò ní ìtàjíjọ́, Ìṣọ̀lá Túndé Musiliu. Àyìnlá mi Joshua ó, ẹ jọ̀wọ́ ẹ bá mi dàlú mọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá.
All right, welcome back. Most Precious, anytime you tend to watch this lady or listen to her, it's as if we should just continue dancing.
Bọ́ọ̀ bá tiẹ̀ fẹ́ jó gbé bọ́dì.
Yeah, the vibe and the energy.
All right, welcome once again, and thanking you indeed for being here. Let's count down to 2025 together.
Five.
And if we have to quickly just reminisce as to what 2024 looked like for us as citizens, and as a country at large. So policies of government really, really took center stage, which Nigerians came out to really, really cry. But still, were these policies worth it. For instance, we had the unification of the Naira, the issue of fuel subsidy that came from last year up to this point. We remember the issue of Dangote, NNPC, that it was quite a whole lot of policies that government came, not until Mr. President at a point in time decided to intervene and said, "Hey, look, sell fuel to Mr. Dangote in Naira." As Nigerians, as journalists, we were all over the streets of Nigeria in one way or the other. We heard people, reactions from Nigerians, and I don't know, Tomilola didn't feel it, and Mr. Speaker, no, I know, not to talk about Iyajo.
I think everyone felt it.
Rabaraba tí a bá kúrò ní ọdún 2023, òun la bá wọ ti 2024.
Ó ti wà lára tẹ́lẹ̀.
Ó wà lára ìyẹn lórí pé wọ́n yọ owó ìrànwọ́ orí epo pẹtiróòlù. Nǹkan tó wá jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà lójú, tán bá sọ fún wa ní ìwòye ọdún tó kọjá pé ẹ̀ẹ́rẹ́po ní 1,500 náírà, Á jiyàn.
Á jiyàn.
Ṣùgbọ́n ara nǹkan tí àwọn èèyàn mẹ́nubà lọ́dún yìí náà nìyẹn. Gẹ́gẹ́ bí ara nǹkan tí a ń gbéyẹ̀wò lórí ètò lónìí, àwọn ìlànà ìjọba, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń fojú tó dáa wò àtàwọn eléyìí táwọn èèyàn ń fi ojú láì fi wò, ara nǹkan tí a máa sọ. Mo wá rántí nǹkan kan o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bá a ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ epo, torí ara nǹkan tí à ń mẹ́nubà náà ni ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo tí ìjọba tó wà lórí àlééfà yìí yọ ní lọ́gán tí wọ́n ṣe ìbúra wọlé fún Ààrẹ Bọ́lá Tinubu. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé yíyọ tí wọ́n yọ ọ́, bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, epo mọ̀ tí ń já wálẹ̀ díẹ̀ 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 díẹ̀.
Kò pẹ́gbẹ̀rún kan mọ́.
Kò pẹ́gbẹ̀rún kan mọ́.
Àwọn ẹbùn ìfọpo wa tí ò sì ṣiṣẹ́ tẹ́lẹ̀ náà.
Ó ti ń gbórí òkè.
Ó ti bẹ̀rẹ̀.
Òun ló jẹ́ káwọn èèyàn máa sọ wípé, ṣé kìí ṣe pé ìtànsán oòrùn ti ń yọ wípé ọjọ́ ọ̀la ó dáa ní orílẹ̀-èdè Nàìjíríà?
A mọ̀ pé yóò padà rí báyìí.
A mọ̀ pé yóò padà rí báyìí. A sì mọ̀ pé bó ṣe dínkù yìí báyìí, yóò padà tún já wálẹ̀ tán yányán ni. Ó kàn tiẹ̀ wù mí kán wọn tà níbi 200 náírà.
Ìyàtọ̀ tèmi kọ̀ rí ń bẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ wọn yọ owó ìrànwọ́ lórí epo pẹtiróòlù, ó wá jẹ́ kí gbogbo ọjà wọn yẹn, ó dàbí ẹni pé ó tún ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Nàìjíríà rọ̀. Ẹ jẹ́ á wò lọ́nà báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí mi wà, bí bàbá bá ń jáde, V6 ni ó gbé, bí ìyá ń lọ, yóò gbé. Wọ́n wá ní, "Lágbájá dráìvà wa o, eléyìí gbé àwọn ọmọ." Ó wá di pé lọ́dún yìí, kálukú ò wá rìn lọ́tọ̀ọ̀tọ̀ mọ́, wọ́n wá máa wò ó pé, "À, ó yá o, níbo ni wọ́n ń lọ, níbo ni wọ́n ń lọ?" Ọ̀nà wa papọ̀, mọ́tò ẹyọ kan ṣoṣo. Àwa ṣe bẹ́ẹ̀, àwa papọ̀ sójú. Ó dàbí ẹni pé ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa onínà àpà, àwa onínàkúnà, ó kọ́ wa bá a ṣe ń ṣẹ́wọ́ kù lọ́dún tá a lò tó fẹ́ parí.
Ó mọ̀ nǹkan tí mo rántí. Ní àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń ṣiṣẹ́ ní Abẹ́rẹ́, ká fi Abẹ́rẹ́ ṣe àpẹẹrẹ, torí òun ni ibi tí ọ́fíìsì ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wà. Àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́rẹ́ tó jọ wà ládùúgbò kan náà, wọ́n wá ti ní nọ́mbà ara Wọ́n ti níbi tí
wọn. wọ́n ti jọ pàdé. Ìyẹn gan ní jẹ́ be your brother's keeper, torí ó mọ̀ọ́mọ̀ rí alájọgbélé rẹ̀. Ṣe rí i pé ọ̀rọ̀ owó ìrànwọ́ epo yẹn náà, bó ṣe le tó ní tí ò dánú, ó tún kọ́ wa láwọn nǹkan míì tó dáa. Ó dẹ̀ dàbí ẹni pé àwọn ẹbù ìfọpo wa tí ò ṣiṣẹ́ tẹ́lẹ̀ yẹn, bí ẹni pé wọ́n ń retí wọ́n ti kọ́kọ́ dá owó subsidy yẹn dúró, képo yẹn kọ́kọ́ lọ òkè kó tó ṣẹ̀ wá. Àwọn ẹ rí i pé ìgbà tí yẹn ṣẹlẹ̀ la wá rí i pé ẹbù ìfọpo tiwa náà ṣiṣẹ́ o. Nàìjíríà náà lè sọ pé àwọn ní aládàáni o, ìyẹn Dangote tó ti lè dá epo fọ̀. Yàtọ̀ sí pé ó máa fọ epo yẹn, ẹ tún wà àwọn nǹkan míì tó máa ṣe gẹ́gẹ́ bí ìrànwọ́ láti pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ míì tí ò níṣẹ́ lọ́wọ́ tó fi wọ ọdún 2024 ètò ń lọ ìsìn bá àní àdúpẹ́ o. Àti rí ìyẹn ni pé ire wà nù bí, ibi náà wà nù, ṣùgbọ́n kí ibi má pọ̀ ju ire lọ. Làdúrà wa sọ́lọ̀.
And also, I feel that we need to tell most of people who, like, commuters, people who drive transport vehicles, that now that the petrol is coming down, please, Yes, your prices as well should come down.
come down.
Even market women, the excuse is petrol is costly, epo wọn, epo wọn. But yes, now that it is reducing, please try to reduce your price too, so that we can also live happily.
Okay.
Okay, but gentlemen, if we have to look at, before we move to other talking points here, let's compare 2024 to 2023. It was, I would say, 2023, probably because this administration came up in May. We have started the year then, compared to us Feeling the impact of the subsidy removal in 2024 harder. 2023, we were still living in the fact that, yes, we had already started living that year, which we could still survive, we could still survive. But for me, I think 2024 was much more difficult for Nigerians.
Yes.
2023, we were still trying to balance within what we wanted to do, coupled with the fact that Mr. President and this administration said, look, if you had been doing like this before, this is how you're going to be doing. So we began to readjust. And something about humans is that it's always difficult for us to readjust when things are not too palatable. So I think that's why we found 2024 very, very difficult in one way or the other. But comparing 2023 and 2024, yeah, which will you prefer?
Bẹ́ẹ̀ ni, tá bá ń sọ̀rọ̀ 2023, nígbà náà bá a ṣe sọ pé ó le yẹn náà, torí ìjọba àgbà yẹn náà kì í ṣe pé bóyá gbogbo ọ̀nà ló gbà rọ̀ aráàlú lọ́rùn. Nígbà yẹn, èmi ò rò pa rí mọ̀lẹ́bí kankan tí wọ́n lè sọ pé àwọn ra hóró ẹyin ẹyọ kan báyìí kọjá 200 náírà. Ṣùgbọ́n 2024 tó ń parí lọ tó kù díẹ̀, àròlọ́ 300, 300 naira ẹyin ẹyọ kan. Onírinwó 400 naira. Wọ́n ta crate ẹyin lórí 6,000 lọ́dún tó ń parí lọ yìí. Torí pé ẹ mọ̀ pé tó bá kán lójú yóò dé mú, kódà yóò já gbọ̀n sàlẹ̀ àti gbá àyà gan. Òun ló fà á torí ọ̀rọ̀ owó ìràn bíi tí Tómilọ́lá sọ lẹ́ẹ̀kan, àwọn ìyá lọ́jà wa fèèná gbọ́. Epo tí wọ́n, epo tí wọ́n ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn, kódà ẹlòmíì gan tó jẹ́ ìyá lọ́jà tó ní ọjà yẹn tí òun ṣe ọ̀wọ́n epo ló lò láti rà á, òun náà sá sábẹ́ pé epo tí wọ́n, òun ló fà á. Ṣẹ́rí tíjọba ṣe fún wa, mo lè sọ pé ó kéré sí eléyìí táwa ara wa tá a ṣe fúnra wa. Torí 2024 yìí, ọjà tó lọ rà láàárọ̀ bíi aago 10, tó bá débẹ̀ láago 4 ìrọ̀lẹ́, o ò lè ra iye kan náà mọ́. Wọ́n sọ fún epo tilé, pàápàá jùlọ tá a bá tẹ̀ wá sọ̀rọ̀ oúnjẹ. Ọdún yìí la ra àpò rẹsì ní ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà.
100,000.
Ọdún yìí, nígbà kan tá à ń dàgbà, wọ́n á ní wọ̀ ó tí mẹ́wàá ló ń jẹ àjẹsùn. Ọdún yìí la mọ̀ pé ẹni tó bá jẹ̀wà sùn gan olówó ni.
Olówó ni o.
Nígbà tí iye tí wọ́n ń ta ẹ̀wà, èrè tá a fi ro ẹ̀wà, ó ti wọ́n ju iye ìrẹsì lọ. Tẹ́lẹ̀ tó bá fẹ́ se ẹ̀wà, wàá máa fi wàá gbé pamọ́, wọ́n máa rí pé ẹ̀wà ló fẹ́ jẹ. Ṣùgbọ́n lọ́dún yìí la mọ̀ pé gbé síta o, kán lè mọ̀ pé olówó lọ́wọ́. Ọdún yìí la rí àwọn mọ̀lẹ́bí tí wọ́n lè fi gáàsì dáná mọ́. Tó yẹ pé wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀.
Charcoal.
Ẹ̀hẹ́n, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lu èédú. Ọdún yìí la bẹ̀rẹ̀ sí ní rí i pé bẹ́ẹ̀ dé ọjà, ẹ lè ra ọyọ́ 100 náírà. Kò wọ́n tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó ṣe wá le yẹn náà, ọmọ Nàìjíríà, tẹ́ bá ń gbọ́ arọ́kú, ṣàṣà lórílẹ̀‐èdè tó ní ìfaradà bí orílẹ̀‐èdè Nàìjíríà, àwa náà rèé lónìí, 2024 ló ń kọjá lọ. Ẹ má wàá gbàgbé, Ọlọ́run ti bá wa fẹ̀rọ̀ sí, àwa ní ká fẹ̀rọ̀ sí fúnra wa.
Ó dáa, àwa ní. Ó ní nǹkan kan náà tí mo tún fẹ́ lọ sórí ẹ̀, torí ohun tó bá jọra la fi wéra, epo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Ọdún 2023 sí ọdún 2024 tá a wà yìí, ìwòyí ọdún tó kọjá, kò sí ìsọ̀rí band A pé owó iná wọn, ipe owó iná wọn wọ́n tó bó ṣe wọ́n yìí.
lẹ́ka
Ọdún tá a wà yìí, ara ìlànà tí ìjọba gbé kalẹ̀ ní bí àjọ tó ń rí sí àmójútó iná ọba NERC ṣe kéde pé àwọn tí ó bá wà ní ìsọ̀rí A yẹn, band A, wípé iye tí wọ́n mọ̀ san yóò túbọ̀ rú gọ́gọ́ sí i. Tá a bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ gan tó wà ní band A gan lásìkò yìí, ẹlòmíì ń pariwo pé ó lágbára náà, wọ́n rí náà lò lóòótọ́ o, ṣùgbọ́n Owó ló pa.
owó ló pa.
Tá a bá ní ká wò ó lóòótọ́, àwọn tó wà ní ìsọ̀rí band A, mo gbé fún ìjọba tó wà lóde ní àwọn ibi tèmi ti dé o.
Bẹ́ẹ̀ ni wọ́n ń lo náà yẹn.
Ó gbé pẹ́ẹ́lí, ó gbé pẹ́ẹ́lí, tá a bá purọ́ ló kù. Ara nǹkan tèmi lè tú rí mẹ́nubà nìyẹn.
All right. Are you on band Z or band K?
Tá a bá wo ara àwọn ìlànà tíjọba gbé kalẹ̀ lọ́dún yìí, pàápàá lẹ́ka ọrọ̀ ajé tó kan gbogbo wa, tó dẹ̀ kan ìgbé ayé ojoojúmọ́ wa. Ìkan nínú ẹ̀ ni pé ìjọba ní wọ́n pe owó kan, wọ́n fún súná electronic transfer levy. Ọdún yìí náà la bẹ̀rẹ̀ sí ní mọ̀. Àwọn kan wá ń sọ pé ó dàbí ẹni pé à ń dọ́gbọ́n san àwọn owó yẹn lábẹ́lẹ̀ tá a mọ̀. Ṣùgbọ́n bá ń san, bá a san, ọdún 2024 yìí níjọba jáde ń gbangba pé ẹ wá o, tẹ́ ẹ bá fowó ránṣẹ́ sásùnwọ̀n kan, àbí wọ́n fi ránṣẹ́ sásùnwọ̀n tiẹ̀, tó bá ti kọjá 10,000 náírà, pé wọ́n á yọ 50, 50 naira gẹ́gẹ́ bí owó transfer yẹn. Ẹ rí i pé tẹ́lẹ̀ ní 2023 yẹn, kí ààrẹ tẹ́lẹ̀ tó lọ, wọ́n ti ṣètò pé ká má mọ̀ gbé owó rìn.
Pàápàá láti lè dènà àwọn tí wọ́n ń ṣe ìjínigbé, àwọn adigunjalè tó máa ń wáyé, pé ká mọ̀ ṣe ìfijìrọ̀ wa kó jẹ́ orí ayélujára káràkátà ń bẹ̀, ká mọ̀ kówó náírà yẹn rìn ní kìṣì. Ẹ rí i pé ìlànà yẹn ó ṣẹ̀ṣẹ̀ ń fẹsẹ̀ múlẹ̀ tíjọba Buhari yẹn tó fi kógbá wọlé ni. Nígbà tí ìjọba ti Tinubu wá dé ló wá dàbí ẹni pé ó gbàgà fún ìlànà yẹn pé ó yá, jókòó ká máa lò, torí pé wọ́n ní gbogbo ohun tó bá rà tó bá tà, ẹ mọ̀ fowó ránṣẹ́. Ńgbẹ̀ bá tiẹ̀ wá dé báǹkì, wọ́n á ní ò sí network. Ńgbẹ̀ bá yá, wọ́n bá rí pọ́jọ́ orí rẹ, ẹsẹ̀ rẹ fẹ́ máa gbọ́n ní, ẹ má bínú, àlówó tá a máa fún yín pápátẹ́, máa fún lẹ́gbẹ̀rún 5 náírà. Ìgbà wo ló wà ní lọ ṣe transfer? Ìyẹn ni pé ìlànà yẹn náà, àkọ́kọ́ náà, ó ràn wá lọ́wọ́ láti dènà bí owó náírà kò ṣe máa pọ̀ káàkiri. Àwọn èèyàn à ń lo ìlànà yẹn. Then 50 naira yẹn wá rèé, ó bára dé lọ́dọ̀ ìjọba, kò bára dé lọ́dọ̀ àwọn aráàlú. Àwọn kan náà tún wá ń lò yẹn, àwọn oní POS wa.
Oh, goodness me.
Ìbáà jẹ́ 3,000 tó bá ní à ẹ ṣé tún fẹ́ gba charges ni, wọ́n ní ṣe mọ̀ pé wọ́n máa já 50 naira ní. Meanwhile, tíjọba sọ ni pé látòrí 10,000 sókè. Ìyẹn ni mo fi sọ pé èyí tíjọba dì lé wa lórí kò pọ̀ tó èyí táwa ara wa gan tá a dì lórí ara wa 2024 yìí.
Man say money teeth, man. I wish we will just love ourselves so that we can actually have a better society. But quickly, because in less than 1 hour from now, it's going to be 2025. We just spoke about the period where we used to carry huge money. Okay, I have to go and buy something in Sokoto, and I have to take millions of naira. But which actually called for that part where the spate of kidnapping, banditry in Nigeria in 2023, 2024, beg your pardon. Earlier this year, it was rampant. So many people, it's actually made so many people to always go home early. Because those who would go out and stay till 2 a.m., but then eventually every one of us began to go back home early enough. But towards the tail end, my opinion, as a journalist, the way I have seen it, towards the tail end of the year, aside the fact that another terrorist group rose, Lakurawa, Boko Haram seemed to have been a bit disseminated.
Lakurawa.
They weren't that powerful like they were before. Do you think government, I think government have been able to really cut their wings to an extent, but with the rise of Lakurawa, is this not another problem for us?
Ọ̀rọ̀ nípa ikọ̀ elétò ààbò yìí, ikọ̀ tó ń domi àlàáfíà wa rú yìí, tá a bá ní ká wò ó níwòye tèmi, ariwo ìgbà tí wọ́n kọ́kọ́ kéde pé wọ́n wà, tí iléeṣẹ́ ológun kọ́kọ́ kéde pé wọ́n wà, ìgbà yẹn láriwo yẹn ti lọ sókè lójú tèmi o. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí o, torí iléeṣẹ́ ológun sọ pé ìwọ̀nba gan ẹyọ péréte ni àwọn ọmọ ikọ̀ Lakurawa yìí. Èmi ò wá rò pé ó yẹ kó tó nǹkan tá a gbọ́dọ̀ fòyà lé lórí, torí iléeṣẹ́ ológun ti fi wá lọ́kàn balẹ̀ wípé kò séwu. Àwa náà dẹ̀ nígbàgbọ́ wípé bọ́n ṣe sọ yẹn náà lórí, torí tá a bá ní ká wò ó, tó bá ti di ìgbà ọdún, irú àsìkò ọdún tá a wà yìí, a máa ń gbọ́ ní pé wọ́n ju àdó olóró níbì kan, wọ́n ṣe àkọlù níbì kan ní ayé ikọ̀ Boko Haram ni o. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ibi ẹni pé irú ìròyìn bẹ́ẹ̀ kò sí nínú ìròyìn, tàbí bóyá èmi ò gbọ́ ni o.
Kì í ṣe ti àìsí rárá, ó mọ níwọ̀n. Ṣé mọ̀ pé igi tá a bá bẹ́ gbogbo ewé orí ẹ̀, kódà ká gé lulẹ̀, tá a ti gé gbòǹgbò ẹ̀, ó ṣeé ṣe. Irú ẹ̀ nìtumọ̀ Lakurawa yẹn lójú tèmi o. Ṣe rí àwọn ikọ̀ elétò ààbò wa, tá a bá wò ó, kì í ṣẹ̀mí kékeré ní iléeṣẹ́ ológun sọnù. Kì í ṣe iṣẹ́ kékeré ni wọ́n ṣe láti lè ṣẹ́gun ikọ̀ Boko Haram. Ọ̀rọ̀ wọn wá dàbí ejò tí a ti bẹ́ lórí, ṣùgbọ́n tí yòókù ara ẹ̀ tó sì ń jàporó lásán ni, torí pé kò lè tán bá náà. Wọ́n ní kì í tán lára ọmọọba kó má kú dànsákì. Ṣé mọ̀ pé lọ́dún tá a wà yìí náà, àwọn tó jẹ́ balógun wọn bíi Tọ́jì nǹkan kan làwọn ológun mú balẹ̀. Ó ṣe òṣè kéèyàn tó lè di balógun fún ikọ̀ agbésùmọ̀mí, ó ṣà láwọn ìsọmọgbè. Àwọn ìsọmọgbè yẹn lèmi rò pé wọ́n fẹ́ gbìyànjú, ṣùgbọ́n torí pé a ní àwọn ikọ̀ ológun, ó kàn jẹ́ pé ó ṣe ni láàánú pé ọ̀gágun fún ọmọ ogun orí ilẹ̀, Taoreed Lagbaja, 2024 yìí náà ni wọ́n kọjá lọ lásìkò ìgbà tó fi wà lójú iṣẹ́ yẹn. Síbẹ̀ náà, àwọn ológun wa, ká kí wọn, ká yìn wọ́n torí